Hooray! 77 is the number. Mayowa Akintayo, Mayor of Dubai. Cheers!
Mayor, òní lọ́jọ́ ìbí ẹ̀, ó máa jó. Òní lọ́jọ́ ìbí ẹ̀, ọjọ́ pẹ́. Ọ̀pọ̀ ẹgbẹ́ wọn sí wọ́n sí ilẹ̀ bóra. Àwọn kan wà láyé, wọ́n wà bí aláìsí. Àwọn kan ti ya wèrè, àwọn kan bẹ́ẹ̀ lọ gba ẹ̀wọ̀n. Ìwọ wà láyé, ó tún wà láyé, ló ṣe ń dúpẹ́ f'Olúwa.
Happy birthday to you, Mayowa ọmọ Akíntáyọ̀. Aláṣẹ Mayor Automobiles Limited, òyìnbó tó ń ta mọ́tò. Ìwọ náà tún la aláṣẹ Mayor Travels and Tours Limited. Olówó rí ọkọ lórí lọ́ládé, ọkọ̀ Kọ́lá bèbí, owó bàbá Tọ̀míwá, owó bàbá Princess, owó bàbá Tracy, bàbá Desire. Ìgbà ọdún ọdún kan ní kó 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 tán, kó pẹ́ láyé, kó gbélé ayé ṣoríire. Mayor.
Òní lọ́jọ́ ìbí ẹ̀, ó máa jó. Òní lọ́jọ́ ìbí ẹ̀, ọjọ́ pẹ́. Ọ̀pọ̀ ẹgbẹ́ wọn sì wọ́n sí ilẹ̀ bóra. Àwọn kan wà láyé, wọ́n wà bí aláìsí. Àwọn kan ti ya wèrè, àwọn kan bẹ́ẹ̀ lọ gba ẹ̀wọ̀n. Ìwọ wà láyé, ó tún wà láyé, ló ṣe dúpẹ́ f'Olúwa.
Mayor, aláṣẹ Mayor Automobiles Limited, àwọn iléeṣẹ́ tó ti ń kó mọ́tò, òun kó mọ́tò wọlé láti lo òyìnbó oríṣiríṣi tẹ́ bá fẹ́, bó ṣe Venza, bó ṣe G-Wagon, bó ṣe Bentley, ẹ lọ rí. Òun náà tún la aláṣẹ Mayor Travels and Tours Limited. Visa processing iṣẹ́ wọn ni, bó ṣe ticketing àbí logistics, ẹ fẹ́ fẹ́ ránṣẹ́ láti lo òyìnbó wá sí Naija, iṣẹ́ wọn ni. Ọmọre ó ní.
Mayor, mo wá dúpẹ́ aláùsá tó dá mi sí. Mayor, mo wá dúpẹ́ aláùsá tó dá mi sí.
Ọba olóore mi, aláàánú mi, ẹ ṣeun, èmi mọ rírì ẹ láyé mi. Sátìrámọ́ ni màá padà o.
Mayor, mo wá dúpẹ́ aláùsá tó dá mi sí. Mayor, mo wá dúpẹ́ aláùsá tó dá mi sí.
Mayor Ògìyàn wà, ọmọ eléjìgbò mẹ́kùn mi, àbúrò tí ay, ìyẹn Canada connection, àbúrò tí KZ, ìyẹn UK connection ni, ẹ̀gbọ́n Fọláṣadé, America connection àwọn tèmi, ẹ̀gbọ́n tá a fọ gbogbo UK, èèyàn tàtàyé mo bá ròde.
Mayor ló dúpẹ́ oore.
Ó ní òṣè mo rí àdúgbà, òṣè mo rí àdúgbà, torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àdúgbà. Mayor dúpẹ́.
Òṣè mo.